Abilékọ Bọ́ládalẹ́ Bámidélé tó jẹ́ ìyá Bolúwàtifẹ́, ọmọkùnrin tí ìyàwó rẹ̀ Ìfẹ́olúwà dáná sun ní ọjọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ tó kọjá yìí, sọ pé owú jíjẹ àti ìgbónára ní Ìfẹ́ torí ẹ̀ pa ọmọ òun. Ìyá Bolútifẹ́ sọ̀rọ̀ yìí nígbà tí Aláròye ṣàbẹ̀wò sí i nílé wọn tó wà ní ojúlé 22 òpópónà Abẹ́òbí lágbègbè Onítìí lọ́sọ̀gbọ̀, ìpínlẹ̀ Ọ̀sùn. Obìnrin náà sọ pé òun lálàá ṣáájú ìṣẹ̀lẹ̀ náà, gbogbo ohun tóun sì lè ṣe gẹ́gẹ́ bíi abiyamọ lòun ṣe láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n owú àti ìgbónára tó wà lára ìyàwó ọmọ òun ló fi dẹ́jàá tó sì rán Bolúwàtifẹ́ lọ sọ́run ọ̀sán gangan.
Orúkọ mi ni Bọ́ládalẹ́ Àbíkẹ́ Bámidélé.
Ọmọ bo ni yín?
Ọmọ Ìlá-Ọ̀ràngún ni.
Báwo ni ẹ ṣe jẹ́ sí Bólú?
Bólúwatifẹ́ jẹ́ ọmọ bíbí inú mi, àbígbẹ̀yìn mi.
Ìgbà wo ni Bólú ti múfẹ̀ẹ́ wálé pé òun fẹ́ fẹ́?
Bóyá 2006, 2017. Ó wà ní 100 level, Ìfẹ́ wà ní 100 level school gbà ní Ọ̀fà. So ọmọ tèmi ní ọ̀rẹ́ kan ní Ọ̀fà, ó lọ máa ń kí, ibẹ̀ ló ti rí.
Ọmọ wo lẹ sì lè sọ, báwo lẹ ṣe lè sọ nípa Ìfẹ́?
Mi ò lè sọ nǹkan kan tó burú jù nípa rẹ̀ náà torí pé lẹ́yìn pé ó máa ń jowú, kò ní nǹkan míì tó tún ṣe. Kódà kì í ṣe ṣìnà o, mi ò gbọdọ̀ parọ́ pé torí pé ó ti kú. N tó fi pẹ́ ńlé wa dòní ni pé kì í bá wọn rìnrìn àrè gẹ́gẹ́ bí obìnrin. Kì í rìnrìn àrè gẹ́gẹ́ bí obìnrin.
Ṣùgbọ́n ó máa ń jowú.
Ó máa ń jowú. Owú tó dẹ̀ máa ń jà náà kì í sábà rí owú yẹn. Nǹkan tó kàn máa ń ṣe ni pé ó máa ń tú fóònù ọkọ ẹ̀. Tó bá ti tú fóònù ọkọ ẹ̀, tó bá ti rí message, bá ṣe ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ni, bá ṣe kinní kan, yóò sá ní wọ́n sá lọ sọ̀rọ̀ náà ni. Owú yẹn nìkan náà láìsàn ẹ̀, láìsàn tó ń ṣe.
Ẹ sì máa ń bá sọ̀rọ̀.
A sì máa ń bá sọ̀rọ̀ pé ìrírí tójú wa yìí ti rí kójú wa tó jìn pé kó gbọ́. Gẹ́gẹ́ bí òbí tí a bá ní kí ọmọ má ṣe nǹkan tó bá lóun ó ṣe, ayé ti lajú jù bẹ́ẹ̀ lọ. Ìgbà táwa ń fẹ́yàwó, tá ń lọkọ ọ̀tọ̀ ni. Ìgbà táwọn ń wá àti ìgbà tó ti ń wá gan-an ló ti dàbí ẹni pé àwọn kọ̀ọ̀kan lòdì sí pé bó ṣe máa ń jowú yẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọmọ mi sọ pé òun lòún like.
Ìgbà wo wá ni wọ́n fẹ́ yá, náà ṣe ìgbéyàwó?
September 4 last year ni wọ́n sì gbéyàwó.
Ẹ sì lọ san nǹkan orí ẹ̀.
A san.
Ìgbà wo ni Bólú lọ sí orílẹ̀-èdè Íjíbítì?
Ó lọ, ó pẹ́ kó tó lọ. Ní ìgbà tó ṣègbéyàwó tán yẹn, ó pẹ́ kó tó lọ. Ìdí òpè tó ń bá pẹ́ lé pé Ọlọ́run lè dá lóhùn. So Bólú padà ní April 23 this year.
Íjíbítì.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ ò tí ì lóyún kankan rí láti ìgbà tí
Ah, ó ti lóyún dáadáa rí. Ó ti lóyún dáadáa.
Tó ń wálẹ̀.
Ó ń wálẹ̀. Oyún gangan ló kọ́kọ́ ní ní Bólú fi ní ó dáa ká kọ́kọ́ lọ mọ̀ wọ́n nílé wọn. Ó kù ọ̀túnla tí Bólú máa padà ní a lọ mọ̀ wọ́n nílé wọn pé ó ti lóyún, a sì lọ, a pọ̀ pé ká kàn tiẹ̀ sí pé kó fi lè wà ní ọ̀dọ̀ ta wá. Ṣùgbọ́n ká lá lọ lénìí, òru mọ́júmọ́ tá a lọ, lóyún wálẹ̀. So Bólú ti gbéra ń dàjí yẹn, ó ti kọ́kọ́ gbé lọ síbi tí wọ́n pè lóru yẹn, ó ti lọ sí òun wá ní, a ní kó mọ̀ ṣáàdúró, àwọn ọmọ tọ́jú rẹ̀. Ìgbà tí wọ́n tún wá gbé dé Jálẹ̀yẹmí, wá pè wá pé wọ́n fẹ́ kó kinní yẹn tán ní Jálẹ̀yẹmí, wípé àfi tán bá rí èèyàn ọkọ ẹ̀, mo wá lọ yọjú pé kì í sóun ló ṣẹ́ oyún yẹn, ó mọ̀ọ́mọ̀ wálẹ̀ yẹn. So time yẹn ọkọ rẹ̀ ti wà ní airport. Ìgbà tí oyún yẹn wá wálẹ̀, tọkọ ẹ̀ pè mí, mi ò fẹ́ kọ́kọ́ ẹ̀ mọ̀ pé ó wálẹ̀, kọ́kàn rẹ̀ má bàa bàjẹ́. So mo wá ní kó má lọ sílé wọn, torí tó bá lọ sílé wọn, ọkọ rẹ̀ mọ̀ pé oyún yẹn ti wálẹ̀, kó máa bọ̀ ní
ọ̀dọ̀ yín níbí. So ìyẹn ni wípé kì í ṣe pé Bólú
Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.
There was a day gan tí mo wá tún wà nínú ilé, ló bá ṣe kàbìkàbì, ló bá dé, níbo ló ti ń bọ̀? Ó ṣubú, mo ṣáà gbé, níbo ló ti ń bọ̀? Òun lọ sí D&C. Ah, kí ló dé tó fi ṣe D&C? Ẹ bóyá kíní yẹn ò dúró dáadáa. Mo ní, ah, ọba má dẹ̀ wá ṣe yẹn. Ṣé ẹ rí nǹkan tó ń ṣe? Bóyá òun gan ò fẹ́ kóyún dúró in that. Ó ti mọ̀ pé tóyún bá dúró, Bólú ò ní kóun ó dúró sí ilé, kò ní fẹ́ mú òun dání lọ.
Ẹ ṣé màmá. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ṣé ẹ ní ìmọ̀lára pé nǹkan búburú báyìí fẹ́ ṣẹlẹ̀?
Mo ti kọ́kọ́, èmi máa ń lálàá, mo ti lálàá kan pé ẹni yẹn kàn dédé dẹnu géètì yẹn lójú àlá yẹn, ó ń kan kókókókókó. Ó dẹ̀ ṣe ń kan kókókókó. Mo wá ní yọjú. Mo wá ní, "Màmá, màmá, màmá, ẹ kìlọ̀ fún." Ṣé bí ṣe ní ẹ kìlọ̀ fún Ṣeun lẹ̀mí mi fàyọ, àì Bólú ni ẹ̀mí mi fàyọ. Wọ́n wá ní ẹ kìlọ̀ fún Bólú, ẹ kìlọ̀ fún Ṣeun, ẹ kìlọ̀ fún Ṣeun. Bí mo bá dẹ̀ ti lálàá bẹ́yẹn, Màá sún lọ́dọ̀ daddy wa torí àdúrà ìdájí, wákàtí àdúrà ìdájí ni mò ń ṣe lọ́wọ́ tó oorun yẹn fi. Mo dẹ̀ dọ́dọ̀ daddy wa, daddy wa ní ká pe gbogbo àwọn ọmọ yẹn pé torí ìdìbò kọ̀la. Torí àwọn tó bá wà nítòsí ká pè wọ́n, a sì pè wọ́n. Wọ́n ní kò burú pé àwọn tí mo wá ṣiṣẹ́ tọ àlá yẹn lọ́wọ́ ní Bólú gangan ni àlá yẹn bá wí pé obìnrin kan wà tó ń dọdẹ ẹ̀mí ẹ̀ tó fẹ́ pa á, pé kó má jáde nílé ní 18, 19.
Oṣù keje.
Oṣù keje tá a wà, kó má jáde nílé ní Sunday and Monday tó kọjá yẹn. So Bólú náà dẹ̀ gbà tẹ́mi dẹ̀ délé, mo sọ fún Ìfẹ́ àlá tí mo lá láàárọ̀ yẹn, àsọkọ rẹ ló bá wí, wọ́n lóbìnrin kan ń dọdẹ ẹ̀mí ẹ̀ ò fẹ́ pa o, pé wọ́n sì ní kó má jáde o, ìwọ náà wọ́n jò jáde ní 18, 19 o. So 17 ní kíní ìṣẹ̀lẹ̀. Nǹkan tí Ìfẹ́ fẹ́ ni pé ó ti ní nǹkan kan tó ń rí tèmi ò mọ̀.
Ṣùgbọ́n báwo lẹ ṣe gbọ́ pé ó ti dáná sun ọkọ ẹ̀ sílé?
Àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ ló ń gbọ́dọ̀ wọn ló pè mí, ló pè wá.
Kì í ṣe pé Ìfẹ́ sọ fún yín, pè yín lórí fóònù pé
Ó ti kọ́kọ́ pè mí pé Bàtà àwa lọ bẹ̀ ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, adélé níbi 7, bàtà adélé ní nǹkan bíi 7, ó wá pè mí.
nírọ̀lẹ́ ọjọ́ yẹn.
Èrò mi ní pé ó fẹ́ kí wa pé a kú dìde pé kinní kan, torí èmi ní kó fún ọkọ rẹ̀ ní mílìkì mu tó bá jí. Èrò mi ní kó fẹ́ kí wa pé a kú dìde, ẹ kú ìrìn grandpa àti grandma. Tó wá ní ẹ òun rí ẹ jẹ́ kí mọ̀ pé tó ń sọ fún mi nígbà kan pé òun àti obìnrin kan wà lóòtẹ́ẹ̀lì, ẹ obìnrin yẹn ó dàbí ẹni pé lóyún fún un. Daddy wa ń sọ níbi tí wọ́n ti ń jẹun pé ìyẹn kọ́ ní kàn lọ́rọ̀ rẹ̀, ọlọ́kọ rẹ̀ sùn tó bá jí láàárọ̀ la ẹjọ́ mọ́ kóra yín bọ̀ ní ibí yìí. Ó tán bí ó ṣe bí kò tó ṣẹ́jú 10 làbúrò ẹ̀ náà bá tún pè mí pé ẹ máa bọ̀ báyìí o, ìjà ipò o, ó ti lé síta o, ó ti ṣe kinní kan o. Ó dẹ̀ dọ̀gbọ́n rán àbúrò ẹ̀ ṣe gbàtà àbúrò ẹ̀ fi máa dé, ó ti dáná sunlé. Ó wá tún tan jẹ́ẹ̀lì sílẹ̀, kò dẹ̀ taná torí pé tọmọ mi bá ń ké kán mọ́ bá gbọ́ ń ta. Ọmọ yẹn padà sọ̀rọ̀, kì í ṣe pé immediately ló kú, toró ní bí ó ṣe gbọ́ wí iná, òun dìde. Instead kó ń gba kitchen lọ, ó fẹ́ kó gba kitchen jáde, ó ti main door. Òun wá wò pé gáàsì wà ní kitchen yẹn, ló fi wá sá sínú yàrá rẹ̀, ló bọ́ sínú ilé ìwẹ̀, ló ń rọ́ mi lórí, ṣùgbọ́n gbogbo èéfín ó ti bò. Ìgbà tó sì ṣe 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 ṣe, ó wá já síbi kan. So ìgbà táwọn ará ilé àwọn tó ń paná gan ṣe náà ń bu omi sí wọn lára, àwọn ò mọ ibi tí òun gangan gan wà nígbà tí mo ti gbóhùn rẹ̀. Wá ní ọmọ ń dún họ̀họ̀họ̀, ẹnìkan mọ̀ ń dún họ̀họ̀ ń bí ìlàbúrò rẹ̀ ní òun ti sọ pé bọ̀dà Bólú wà ń bẹ́, ó wà ń bẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn ń pè ìyá rẹ̀ olórí burúkú, olóṣì, ọmọ òfò, ọmọ ìyá tẹ́bí ti dáná sọkọ rẹ̀ mọ́lé ò. Bẹ́ẹ̀ làbúrò rẹ̀ ń pè. Èmi ò mọ̀ pé Ìfẹ́ lè wúrú wà tó wù, torí ohun tí mi ì bá lè ṣe, mi ì lè rò sí, mi ì lè rò sí láéláé, mi ì tiẹ̀ lè rò sí nítorí pé ó máa ń sìn.
Ọmọ ìjọbo ní?
Kátólíìkì ni mí.
Wọ́n ti sin òkú Bólú báyìí?
Ẹ àti sísìn pópó.
Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Ìfẹ́ sọ ọ́ lẹ̀, ó ní kán sin òun sẹ́gbẹ̀ẹ́ ọkọ òun. Ṣé ìyẹn ṣeé ṣe?
Kò lè ṣeé ṣe nítorí pé Ìfẹ́ kì í ṣe Kátólíìkì. Tá a bá kàn fẹ́ ṣe nǹkan ló máa ń tẹ̀lé wa lọ. Kérúbù Séráfù ló máa ń lọ. Kátólíìkì dẹ̀ lè gbà pé kí non-Catholic kan wá sin sí ẹ̀gbẹ́ ọkọ, àti pé ibi tí wọ́n máa ń sin obìnrin sí ní pópó ọ̀tọ̀, ibi tí wọ́n máa ń sin ọkùnrin sí ní pópó ọ̀tọ̀. Kò sí ọ̀nà tá a fi lè gbà sí sí ibì kan náà. Àti pé tó bá jẹ́ pé wọ́n bá jọ kú sínú ilé òun ní ká ní bóun ṣe taná sílé òun náà bọ́ bẹ́ẹ̀, wọ́n jọ kú síbẹ̀ ni. Ah, wọ́n ti fẹ́ fún wa àti sanwó orí àti gbogbo ohun tó yẹ ká ṣe, a lè sin wọ́n papọ̀. Ṣùgbọ́n o ti kọ́kọ́ sá lọ, o tún wá padà dé, ó wá ní ọkọ rẹ̀ kan sí ọ̀sẹ̀ gbé rẹ̀, ta lọkọ rẹ̀ báyìí pọ́kọ rẹ̀ ní tó nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ṣé yóò dáná sọmọ mi mọ́lé ni?
Iṣẹ́ kí ni Bólú ń ṣe?
Flight officer ni. Ó dẹ̀ ṣe máa parí course yẹn ní ọ̀hún, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin ṣe mọ̀ pé èèyàn ò lè dúró lásán. Àárín oṣù 6 tí Bólú dé, ó kọ́kọ́ lọ sí country kan, ó ní mọ̀mọ́ mi, ẹnu oṣù 6 tó ń débi kò sí irú ọkọ̀ tó ń fọ̀ rí. Although graduate ni, ilé ọ̀hún ló ti wá serve nílé. So ó sì jẹ́ nìyẹn.
Ẹ ṣé màmá, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Bọ́ládalẹ́ Àbíkẹ́ Bámidélé, ìyá Bólúwatifẹ́ tí ìfẹ́ Olúwa tó dáná sun.
Ọlọ́run á tù yín nínú.
Àmín.
Ọmọ bo ni yín?
Ọmọ Ìlá Ọ̀ràngún ni.
Báwo ni ẹ ṣe jẹ́ sí Bólú?
Bólúwatifẹ́ jẹ́ ọmọ bíbí inú mi, àbígbẹ̀yìn mi.
Ìgbà wo ni Bólú ti múfẹ̀ẹ́ wálé pé òun fẹ́ fẹ́?
Bóyá 2016, 2017. Ó wà ní 100 level, Ìfẹ́ wà ní 100 level school gbà ní Ọ̀fà. So ọmọ tèmi ní ọ̀rẹ́ kan ní Ọ̀fà, ó lọ máa ń kí, ibẹ̀ ló ti rí.
Ọmọ wo lẹ sì lè sọ, báwo lẹ ṣe lè sọ nípa Ìfẹ́?
Mi ò lè sọ nǹkan kan tó burú jù nípa rẹ̀ náà torí pé lẹ́yìn pé ó máa ń jowú, kò ní nǹkan míì tó tún ṣe. Kódà kì í ṣe ṣìnà o, mi ò gbọdọ̀ parọ́ pé torí pé ó ti kú. N tó fi pẹ́ńlé wa dòní ni pé kì í bá wọn rìnrìn àrè gẹ́gẹ́ bí obìnrin. Kì í rìnrìn àrè gẹ́gẹ́ bí obìnrin.
Ṣùgbọ́n ó máa ń jowú.
Ó máa ń jowú. Owú tó dẹ̀ máa ń jà náà kì í sábà rí owú yẹn. Nǹkan tó kàn máa ń ṣe ni pé ó máa ń tú fóònù ọkọ ẹ̀. Tó bá ti tú fóònù ọkọ ẹ̀, tó bá ti rí message, bá ṣe ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ni, bá ṣe kinní kan, yóò sá ní wọ́n ṣàjọ sọ̀rọ̀ náà ni. Owú yẹn nìkan náà láìsàn tó ń ṣe.
Ẹ sì máa ń bá sọ̀rọ̀.
A sì máa ń bá sọ̀rọ̀ pé ìrírí tójú wa yìí ti rí kójú wa tó jìn pé kó gbọ́. Gẹ́gẹ́ bí òbí tí a bá ní kí ọmọ má ṣe nǹkan tó bá lóun ó ṣe, ayé ti lajú jù bẹ́ẹ̀ lọ. Ìgbà táwa ń fẹ́yàwó, tá ń lọkọ ọ̀tọ̀ ni. Ìgbà táwọn ń wá, àti ìgbà tó ti ń wá gan-an ló ti dàbí ẹni pé àwọn kọ̀ọ̀kan lòdì sí pé bó ṣe máa ń jowú yẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọmọ mi sọ pé òun lòún like. Mo wá sọ fún
Ìgbà wo wá ni wọ́n fẹ́ yá, náà ṣe ìgbéyàwó?
September 4 last year ni wọ́n sì gbéyàwó.
Ẹ sì lọ san nǹkan orí ẹ̀.
Asán.
Ìgbà wo ni Bólú lọ sí orílẹ̀-èdè Íjíbítì?
Ó lọ, ó pẹ́ kó tó lọ. Ní ìgbà tó ṣègbéyàwó tán yẹn, ó pẹ́ kó tó lọ. Ìdí òpè tó ń bá pẹ́ lé pé yóò Ọlọ́run lè dá lóhùn. So Bólú padà ní April 23 this year.
Íjíbítì.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́ ò tí ì lóyún kankan rí láti ìgbà tí
Ah, ó ti lóyún dáadáa rí. Ó ti lóyún dáadáa Ó ń wálẹ̀.
tó ń wálẹ̀.
Oyún gangan ló kọ́kọ́ ní ní Bólú fi ní ó dáa ká kọ́kọ́ lọ mọ̀ wọ́n nílé wọn. Ó kù ọ̀túnla tí Bólú máa padà ni a lọ mọ̀ wọ́n nílé wọn pé ó ti lóyún, a sì lọ, a pọ̀ pé ká kàn tiẹ̀ sí pé kó fi lè wà ní ọ̀dọ̀ ta wá.
Ọ̀dọ̀ yín.
Ṣùgbọ́n ká lá lọ lénìí, òru mọ́júmọ́ tá a lọ, lóyún wálẹ̀.
Wálẹ̀.
So Bólú ti gbéra ń dàjí yẹn, ó ti kọ́kọ́ gbé lọ síbi tí wọ́n pè lóru yẹn, ó lọ spring. Òun wá ní, a ní kó mọ̀ ṣàdúró, àwọn ọmọ tọ́jú rẹ̀. Ìgbà tí wọ́n tún wá gbé dé Jálẹ̀yẹmí, wá pè wá pé wọ́n fẹ́ kó kinní yẹn tán ní Jálẹ̀yẹmí, wípé àfi tán bá rí èèyàn ọkọ ẹ̀. Mo wá lọ yọjú pé kì í sóun ló ṣẹ́ oyún yẹn, ó mọ̀ọ́mọ̀ wálẹ̀ ni. So time yẹn ọkọ rẹ̀ ti wà ní airport. Ìgbà tí oyún yẹn wá wálẹ̀, tọkọ ẹ̀ pè mí, mi ì jẹ́ kọ́kọ́ ẹ̀ mọ̀ pé ó wálẹ̀, kọ́kàn rẹ̀ má bàa bàjẹ́.
Bàjẹ́.
So mo wá ní kó má lọ sílé wọn, torí tó bá lọ sílé wọn, ọkọ rẹ̀ mọ̀ pé oyún yẹn ti wálẹ̀, kó máa bọ̀ ní ibi bí yìí.
Ọ̀dọ̀ yín níbí.
So
So ìyẹn ni wípé kì í ṣe pé Bólú lo nǹkan inú ẹ̀ báwọn èèyàn ṣe ń pariwo káàkiri.
Rárá o, rárá o, rárá o. There was a day gan tí mo wá tún wà nínú ilé, ló bá ṣe kàbìkàbì, ló bá dé, níbo ló ti ń bọ̀? Ó ṣubú, mo ṣáà gbé. Níbo ló ti ń bọ̀? Òun lọ sí D&C. Ah, kí ló dé tó fi ṣe D&C? Ẹ bóyá kíní yẹn ò dúró dáadáa. Mo ní, ah, Obama dẹ̀ wá ṣe yẹn. Ṣé ẹ rí nǹkan tó ń ṣe? Bóyá òun gan ò fẹ́ kóyún dúró in that. Ó ti mọ̀ pé tóyún bá dúró, Bólú ò ní kó òun ó dúró sí ilé, kò ní fẹ́ mú òun dání lọ.
Ẹ ṣé màmá. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ṣé ẹ ní ìmọ̀lára pé nǹkan búburú báyìí fẹ́ ṣẹlẹ̀?
Mo ti kọ́kọ́, èmi máa ń lálàá, ti lálàá kan pé ẹni yẹn kàn dédé dẹnu géètì yẹn lójú àlá yẹn, ó ń kan kókókókókó. Ó dẹ̀ ṣe ń kan kókókókó. Mo wá ní yọjú. Mo wá ní, "Màmá, màmá, màmá, ẹ kìlọ̀ fún." Ṣé bí ṣe ní ẹ kìlọ̀ fún Ṣeun lẹ̀mí mi fàyọ, àì Bólú ni ẹ̀mí mi fàyọ. Ó wá ní ẹ kìlọ̀ fún Bólú, ẹ kìlọ̀ fún Ṣeun, ẹ kìlọ̀ fún Ṣeun. Bí má dẹ̀ ti lálàá bẹ́yẹn, màá sáré lọ ọ̀dọ̀ daddy wa. Torí àdúrà ìdájí, wákàtí àdúrà ìdájí ni mò ń ṣe lọ́wọ́ tó orun yẹn fi. Mo dẹ̀ dọ́dọ̀ daddy wa, daddy wa ní ká pe gbogbo àwọn ọmọ yẹn pé torí ìdìbò kọ̀la. Torí àwọn tó bá wà nítòsí, ká pè wọ́n, a sì pè wọ́n. Wọ́n ní kò burú pé àwọn tí mo wá ṣiṣẹ́ tọ àlá yẹn lọ́wọ́ wá ní Bólú gangan ni àlá yẹn bá wí pé obìnrin kan wà tó ń dọdẹ ẹ̀mí ẹ̀ tó fẹ́ pa á. Pé kó má jáde nílé ní 18, 19.
Oṣù keje.
Oṣù keje tá a wà. Kó má jáde nílé ní Sunday and Monday tó kọjá yẹn. So Bólú náà dẹ̀, ìgbà tí èmi dẹ̀ délé, mo sọ fún Ìfẹ́, àlá tí mo lá láàárọ̀ yẹn, àsọkọ rẹ ló bá wí. Wọ́n lóbìnrin kan ń dọdẹ ẹ̀mí ẹ̀ ò fẹ́ pa o. Pé wọ́n sì ní kó má jáde o. Ìwọ náà, má jò jáde ní 18, 19 o. So 17 ní kíní ìṣẹ̀lẹ̀. Nǹkan tí Ìfẹ́ fẹ́ ni pé ó ti ní nǹkan kan tó ń rí tí èmi ò mọ̀.
Ṣùgbọ́n báwo lẹ ṣe gbọ́ pé ó ti dáná sun ọkọ ẹ̀ sílé?
Àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ ló ń gbọ́dọ̀ wọn ló pè mí, ló pè wá.
Kì í ṣe pé Ìfẹ́ sọ fún yín, pè yín lórí fóònù pé
Ó ti kọ́kọ́ pè mí pé Ìgbà tá àwa lọ bẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ yẹn, a délé níbi 7.
nírọ̀lẹ́ ọjọ́ yẹn.
Ìgbà tá a délé ní nǹkan bí 7, ó wá pè mí, èrò mi ní pé ó fẹ́ kí wa pé a kú dìde pé kinní kan, torí èmi ní kó fún ọkọ rẹ̀ ní mílìkì mu tó bá jí.
Ìròyìn ní kó fẹ́ kí wa pé a kú dìde o, ẹ kú ìrìn grandpa àti grandma. Tó wá ní, òun rí, ǹjẹ́ kí mọ̀ pé tó ń sọ fún mi nígbà kan pé òun àti obìnrin kan wà lóòtẹ́ẹ̀lì, obìnrin yẹn ó dàbí ẹni pé lóyún fún un. Daddy wa ń sọ níbi tí wọ́n ti ń jẹun pé ìyẹn kọ́ ní kàn lọ́rọ̀ rẹ̀, ọlọ́kọ rẹ̀ sùn tó bá jí láàárọ̀ ọ̀la, ẹ jọ máa kóra yín bọ̀ ní ibí yìí. Ó tán. Bí ó ṣe, bí kò tó ìṣẹ́jú 10 làbúrò ẹ̀ náà bá tún pè mí pé ẹ máa bọ̀ báyìí o, ìjà ipò o, ó ti lé ń síta o, ó ti ṣe kíní kan o. Ó dẹ̀ dọ̀gbọ́n rán àbúrò ẹ̀ ṣe, ìgbà tábúrò ẹ̀ sì máa dé, ó ti dáná sunlé. Ó wá tún tan gel sílẹ̀, kò dẹ̀ taná torí pé tọmọ mi bá ń ké kán mọ́ bá gbọ́ ń ta. Ọmọ yẹn padà sọ̀rọ̀, kì í ṣe pé immediately ló kú, torí ó ní bí ó ṣe gbọ́ wí iná, òun dìde. Instead kó ń gba kitchen lọ, ó fẹ́ kó gba kitchen jáde, ó ti ní indoor. Òun wá wò pé gáàsì wà ní kitchen yẹn ló fi wá sá sínú yàrá rẹ̀, ló bọ́ sínú ilé ìwẹ̀ ló ń rọ́ mi lórí, ṣùgbọ́n gbogbo èéfín ó ti bò ó. Ìgbà tó sì ṣe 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 ṣe, ó wá já síbi kan. So ìgbà táwọn ará ilé àwọn tó ń paná gan, ṣe náà ń bu omi sí wọn lára. Àwọn ò mọ ibi tí òun gangan gan wà nígbà tí wọ́n ti gbóhùn rẹ̀. Wọ́n á ní ọmọ ń dún họ̀họ̀họ̀. Ẹnìkan mọ̀ ń dún họ̀họ̀họ̀ níbí yìí, làbúrò rẹ̀ ní ó ti sọ pé bọ̀dà Bólú wà ńbẹ̀, ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn ń pè ìyá rẹ̀, olórí burúkú olóṣì, ọmọ òfò, ọmọ ìyá tẹ́ ẹbí ti dáná sọkọ rẹ̀ mọ́lé ò, bẹ́ẹ̀ làbúrò rẹ̀ ń pè. Èmi ò mọ̀ pé ìfẹ́ lè wúrú wà tó wù torí ohun tí mi ì bá lè ṣe mi ì lè rò sí, mi ì lè rò sí láíláí. Mi tí ì lè rò sí nítorí pé ó máa ń sìn.
Ọmọ ìjọ bo ní?
Kátólíìkì ni mí.
Wọ́n ti sin òkú Bólú báyìí.
Ẹ̀, àti sin sí pópó.
Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Ìfẹ́ sọ ọ́ lẹ̀, ó ní kán sin òun sẹ́gbẹ̀ẹ́ ọkọ òun. Ṣé ìyẹn ṣeé ṣe?
Kò lè ṣeé ṣe nítorí pé Ìfẹ́ kì í ṣe Kátólíìkì. Tí a bá kàn fẹ́ ṣe nǹkan ló máa ń tẹ̀lé wa lọ. Kérúbù àti Séráfù ló máa ń lọ. Kátólíìkì dẹ̀ lè gbà pé kí non-Catholic kan wá sin sí ẹ̀gbẹ́ ọkọ, àti pé ibi tí wọ́n máa ń sin obìnrin sí ní pópó ọ̀tọ̀, ibi tí wọ́n máa ń sin ọkùnrin sí ní pópó ọ̀tọ̀. Kò sí ọ̀nà tí a fi lè gbà sin sí ibì kan náà. Àti pé tó bá jẹ́ pé wọ́n bá jọ kú sínú ilé òun ní, ká ní bóun ṣe taná sílé òun náà bọ́ bẹ́ẹ̀ wọ́n jọ kú síbẹ̀ ni. Ah, wọ́n ti fẹ́ fún wa àti sanwó orí àti gbogbo ohun tó yẹ ká ṣe. A lè sin wọ́n papọ̀. Ṣùgbọ́n o ti kọ́kọ́ sá lọ, o tún wá padà dé, o wá ní ọkọ rẹ̀ kan sí ọ̀sẹ̀ gbé rẹ̀, ta lọkọ rẹ̀? Báyìí pọ́kọ rẹ̀ ni tó nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ṣé yóò dáná sọmọ mi mọ́lé ni?
Iṣẹ́ kí ni Bólú ń ṣe?
Flight officer ni. Ó dẹ̀ ṣẹ̀ máa parí course yẹn ní ọ̀hún ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin, ṣe mọ̀ pé èèyàn ò lè dúró lásán. Àárín oṣù 6 tí Bólú dé, ó kọ́kọ́ lọ sí country kan, ó ní mọ̀mọ́ mi, ẹnu oṣù 6 tó ń dé bí kò sí irú ọkọ̀ tó ń fọ̀ rí. Although graduate ni, ilé ọ̀hún ló ti wá serve nílé. So, ó sì jẹ́ nìyẹn.
Ẹ ṣé màmá, kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Bọ́ládalẹ́ Àbíkẹ́ Bámidélé, ìyá Bólúwatifẹ́, tí ìfẹ́ Olúwa tó dáná sun.
Ọlọ́run á tù yín nínú. Ikọ̀ ìròyìn Aláròyé ṣàbẹ̀wò sí ilé bàbá Ìfẹ́ Àkànjí ní agbègbè Òkè Odò ní Kọ́bọ̀n gbogbo ẹ̀ nílùú Òṣogbo. Gbogbo agbègbè náà ló dá páropáro. A sì gbọ́ wípé látàrí ìṣẹ̀lẹ̀ bí ó ṣe dáná sun ọkọ rẹ̀ ní alẹ́ ọjọ́ Sunday tó kọjá, àwọn ọ̀dọ́ tí inú ń bí wọ́n ya bo ilé náà lọ́jọ́ Monday, wọ́n sì bà gbogbo ilé náà jẹ́. Ilé olójúlé kan tí bàbá Ìfẹ́ kọ́ ní agbègbè náà, ibẹ̀ la wà yìí. Ohun gbogbo ni wọ́n bàjẹ́ nínú ilé náà. Fọ́tò Ìfẹ́ ló wà ní ara ògiri nígbà tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún kan rẹ̀. Ohun gbogbo tó wà nínú ilé náà ni àwọn ọ̀dọ́ náà fọwọ́ kàn. A ò sì ní àǹfààní láti rí ẹnikẹ́ni lágbègbè láti bá wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà.